Ọmọ Yorùbá, nǹkan ti ṣe wá. Mo mú fídíò kan wá lọ́sàn-án yìí, mo fẹ́ jẹ́ kí gbogbo wa jọ wo fídíò yìí. Ah! Ìwọ tó bá ń parọ́ fún wípé nǹkan kan ò ṣẹlẹ̀ nínú Nàìjíríà, ìwọ tó bá ń parọ́ fún pé fake news ló ń gbé káàkiri, súnmọ́ bí kò wá wo fídíò yìí. Wọ́n ti fẹnu ara wọn jẹ́. Ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní ajínigbé, ó ti sọ̀rọ̀. Mo lè máa play fídíò yẹn fún yín. Ó ti jẹ́wọ́ ìdí táwọn ṣe gbọ́dọ̀ pa gbogbo ilẹ̀ Yorùbá run. Ó ti jẹ́wọ́ ẹ̀. Ìdí táwọn ṣe ń lọ káàkiri tí wọ́n lọ ń pa àwọn èèyàn káàkiri, ó ti jẹ́wọ́ ìdí. Ìhun tó fún àwọn ní confidence, ohun tí ó ṣe kan dandan káwọn palẹ̀ Yorùbá run, ó ti jẹ́wọ́ ẹ̀. Nígbà tí mo rí fídíò yìí, mo rò ó lọ, mo rò ó bọ̀ pé, ah, kí la kóra wa sí? Gẹ́gẹ́ bí fídíò tí mo ṣe lánàá tí mo sọ fún ẹ̀yin ènìyàn wa, tẹ kọ́kọ́ rò péré mò ń ṣe, ṣùgbọ́n nígbà tí mo fi eléyìí tí wàá le jù yẹn lọ, fídíò tí mo fẹ́ fi hàn yín yìí, ó jẹ́ kí n mọ̀ wípé ilẹ̀ Yorùbá ti tán. Kọ́lọ́un gbà fún wa lókù. Ẹ má jẹ́ ká tanra wa. Àwọn people yìí, wọ́n ti establish gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe. Wọ́n ti ya gbogbo map wọn, wọ́n ti ya plan, wọ́n ti ya everything. Kódà wọ́n ti conquer Nàìjíríà. Bí àwa ọmọ Yorùbá ṣe máa mú orí bọ́ta máa kúrò lábẹ́ wọn, eré ẹ̀ ní kẹ́ jẹ́ ká sá báyìí. Ẹ má jẹ́ ká bá wọn sáré pé kó má gbà mọ́, wọ́n ti gbà already. Torí fídíò tí mo fẹ́ fi hàn yìí, àtàtàtàtàtàtàtà, ìwọ tó bá wo fídíò yìí, wàá mọ̀ pé kò sí nǹkan kan tó kù fún Nàìjíríà bí kò ń ṣe wípé kó fọ́, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Nígbà tí mo rí fídíò yìí ni mo wá wò ó pé ṣèbá àwọn kan sọ pé mùsùlùmí làwọn ajínigbé yìí, ṣèbí àwọn kan sọ pé ìjà jihad ni wọ́n ń jà, ṣèbí àwọn kan sọ wípé àwọn tó ń pa wá wọ́n ṣe Fúlàní, pé Fúlàní kan wà lọ́tọ̀, Fúlàní kan wà lọ́tọ̀, ìkan wà lọ́tọ̀. Fídíò yìí ó confirm ẹ̀ fún wa wípé gbogbo Fúlàní pátápátá, ìkọ̀ọ̀kan náà ni gbogbo wọn. Kò sí ìyàtọ̀ kankan láàrin wọn bó tilẹ̀ wù kó kéré mọ́. Mo máa fi fídíò ìwọ̀n yìí nísìn, kẹ wá gbọ́ nǹkan tí olórí àwọn ajínigbé, olórí àwọn agbénipa, kẹ wá gbọ́ nǹkan tó ń sọ jáde nígboro ẹnu. Ó ń sọ with confidence. Tẹ bá tiẹ̀ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, ẹ máa mọ̀ wípé yes, ó ní bàbá ìgbẹ́jọ́. Ẹ gbọ́ mi, tẹ bá gbọ́ fídíò tí mo fẹ́ fi hàn yìí, tẹ bá gbọ́ nǹkan tí olórí àwọn ajínigbé yìí tó ń sọ jáde lẹ́nu, ẹ mọ̀ pé àwọn ìjọba wa fún ara wọn, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn láti ṣe. Ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ wá wo fídíò tí mo fẹ́ fi hàn yín. Mo mọ̀ pé ẹ ti máa rí, ẹ ti máa rí, but kí n sọ pé ẹ tí ì rí, kẹ wá báyìí, kẹ wá wò ó. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ súnmọ́ bí kẹ wá wo fídíò yìí. Bàbá wa Àwùjalẹ̀, bàbá wa Ọba Aláké, bàbá wa Síkírù Àwùjalẹ̀, bàbá wa Aláké, gbogbo ẹ̀yin àgbààgbà, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ wá wo fídíò yìí. Ẹ wá wo bí tẹ bá wa dé nílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ wá wo fídíò yìí, ẹ wá wo ohun tó sọ lé ayé wa dì, ẹ wá wo ohun tó kù fún Yorùbá. Nígbà tí mo rí fídíò yìí, mo wá bẹ̀rẹ̀ sí ní bira mi wípé kí ló ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Nígbà tí mo rí fídíò yìí, mo wá bẹ̀rẹ̀ oríṣiríṣi question, ó wá bẹ̀rẹ̀ sí ní wá sọ́kàn mi. Bí question ṣe ń wá sí yín lọ́kàn yìí, bẹ́ẹ̀ náà ló ṣe ń wá sèmi náà lọ́kàn. Nígbà ẹlòmíì tó bá wo fídíò yìí, á bú sẹ́kún. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí ẹlòmíì bá wo fídíò yìí, kódà kò ní mọ̀gbà tómijé máa dà lójú ẹ̀. Kí ni àwọn leader wa, kí lẹ̀ ń ṣe gbogbo eléyìí fún? Torí wípé gbogbo wa la mọ̀ wípé insurgency tàbí terrorism tó bá last in a country or in a state for more than 24 hours, the government knew about it. Èmi kọ́ mo sọ. Kódà Wọn ní Abacha ló sọ àtàwọn elite. Now, ẹ wo àtìgbà tí wọ́n ti ń pa wá nílẹ̀ Yorùbá. Ẹ tún wá wo ẹni tí wọ́n mú yìí, kẹ wo bó ṣe ń sọ̀rọ̀, kẹ wá wo, ó ń sọ bíi pé normal thing lòun ń sọ. Ó ń sọ̀rọ̀ nínú fídíò yìí bíi pé pípa ènìyàn jẹ́ nǹkan tó pọn dandan. Ẹ̀yin tí ẹ̀sìn ti sọ di wèrè, ẹ súnmọ́ bí kẹ wá gbọ́. Ẹ̀yin tí ẹ̀sìn tó ti kó ọpọlọ yín lọ, bàbá mi Alimi Azeez, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń sọ ṣá? Tẹ bá ń gbọ́ mi, ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, tẹ bá ń gbọ́ mi, ẹ máa tẹ "Yes, we can hear you", torí àwọn kan kọ́ lórí YouTube pé wọ́n gbọ́ nǹkan tí mò ń sọ, ó máa kọ́ fẹ́ fi distract mi ni. Now, mo máa play fídíò yẹn sí. Ọmọ Yorùbá, what does it take us? What does it, bàbá mi Fẹ́mi Túkì, mo òkè yín sà, tẹ bá mi kọ sí comment section tẹ bá ń gbọ́ nǹkan tí mo sọ. What does, okay, Fẹ́mi, yes, clear, God bless you, sir. What does it take our leaders to speak up? Kí ló ná àwọn olórí wa láti sọ̀rọ̀ sókè? Kò nú àwọn bàbá Ayọ̀ Adébánjọ, ẹ ní rí wọn kọ́ sọ̀rọ̀ lórí fídíò eléyìí láéláé. Àwọn bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ìjọ wo la ti gbọ́, ìjọ wo la ti gbóhùn bàbá wa Ọbásanjọ́ gbẹ̀yìn? The last time ta gbóhùn wọn nígbà tó jáde tó wá campaign fún Fúlàní, tí wọ́n ní My Nigeria is bigger than my Yorubas." Àtìgbà election tí wọ́n ń fi Peter Obi lọ́kàn balẹ̀, tó bá ti dìgbà òṣèlú nìkan la máa ń gbóhùn ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin bàbá wa. Àwa tí ẹ jẹ́ àgbààgbà fún, àwa tí a jẹ́ ọmọ fún yín, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí wa kò kí ń kọ́ yín, kò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kankan dájú, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé àṣélẹ̀ làbọ̀ wá bá. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo àwọn ìwà tẹ́ ń wù yìí, gbogbo ẹ̀ lẹ́ máa jèrè tọmọtọmọ. Wọ́n wá ń pa àwọn èèyàn nípakúpa, wọ́n sọ àwọn èèyàn di súyà, wọ́n sọ ẹ̀jẹ̀ àwọn èèyàn di zobo. The government is not able to do anything about it, not even talking of it, not to talk of acting on it. Ṣé ọ̀ranyàn ni pé a gbọ́dọ̀ jẹ́ wọn Nàìjíríà? Òun ló ṣe ń dùn mí fún àwọn àgbààgbà kan, àwọn àríjẹ nídìí màdàrú, tí wọ́n ní Yorùbá Nation gbọ́dọ̀ dúró, pé a ò gbọ́dọ̀ kúrò lára Nàìjíríà, nígbà tó jẹ́ pé inú ìbànújẹ́ tílẹ̀ Yorùbá wà, inú ẹ̀ làwọn ti ń jẹ. Ẹ sọ fún mi, ṣé ẹni tí orí kankan jẹ́nu Nàìjíríà bíi tèmi, ṣé ó lè sọ pé kí Nàìjíríà má pè? Àbí ẹ sọ fún mi, àwa ọ̀dọ́ mélòó ní Nàìjíríà lè ní ló lè sọ pé òun jàǹfààní Nàìjíríà? Not even ọ̀dọ́ ọmọ Nàìjíríà wo ló lè sọ openly, legitly, ló lè sọ pé òun jàǹfààní Nàìjíríà? Ṣèbẹ́yìn olóṣèlú, àárín ara yín náà lẹ ti ń gbádùn Nàìjíríà. Màá fi fídíò yìí hàn yín. Nígbà tí mo wo fídíò yìí, mò ń sunkún. Ẹnìkan tí mo send fídíò yìí sí, ó ní, "À, ṣé mi ṣe rí ni pé fídíò yìí ò ní ọ̀nà pé àti bí àbíjẹta ta ló ti ṣẹlẹ̀?" Mo ní mi ṣe rí ni. Mo ní ẹ rí irú fídíò yìí, ẹ dẹ̀ dákẹ́. Ó ní à ń kó mà tún máa wọn lára. Ẹ má jẹ́ kí nǹkan tí ò dáa kó mọ́ wa lára. Ẹ jẹ́ play fídíò yẹn fún yín. Ó mà ṣe o. Kèmí mọ̀ pé bọ́lá ti ń bẹ, tẹ̀mí ẹ̀ ń bẹ, ilẹ̀ Yorùbá àwọn abọ́lóko ẹrú. Ẹ má wò. Now look at the video.
Like the proverbial vampire, Umar, also known as Oro, confessed to sucking the blood of his victims after killing them, particularly when ransom is not paid.
Eh, na harbe su nikan lashi jinin su, duk wanda na harba zan lashi jinin shi.
I have killed at least 10 persons. I don't spare my victims. Anyone who dares me, I kill them. And if they fail to pay ransom for any of my victims, I personally kill them and make sure I drink their blood. All my gang members are loyal to me.
No one dares question my authority. We are all in the bush.
A zan ji ba daɗi, kuma daga wannan na ɗauki alkawari na daina.
With glee, Umar and his lieutenant showcased their dexterity in stripping and assembling rifles. He and his gang fabricated
Ṣẹ́yìn náà wo fídíò yẹn? Wọ́n bí pé kí ló dé tó fi ń pààyàn. Ó lóun lè look young lójú bó ṣe wà yẹn, kò ń ṣọmọdé bọ̀. Tẹ́ bá rí, tẹ́ máa rò pé ọmọ 15 àbí 20 years ni. It's more than 30 years, according to what I gbọ́ from reliable source. It's more than 30 years. Kí ló fẹ́ dùn àwọn government tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́, if this government is for the people, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ní ìjọba Nàìjíríà wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá àtọmọ Ìgbò àtọmọ Haúsá o, tó bá jẹ́ pé wọ́n fẹ́ jẹ́ ká wà ní àlàáfíà, wọn ò ṣe ṣe òfin tó máa de gbogbo àwọn tó ń da màálù yìí? Rearing of cow is a private, mo tún sì máa fi fídíò kan wọ̀nyí. Rearing of cow is a private business. Àgbẹ̀ kò lè sọ wípé kí àwọn tó wà nílẹ̀ Haúsá kọ́ fún àwọn ní nǹkan ọ̀gbìn táwọn máa gbìn. Problem wọn nìyẹn. But àwọn Haúsá, wọ́n lè sọ pé kí àwa Yorùbá ká fún àwọn ní ilẹ̀ káwọn tó máa sin oko. Ṣé bàbá ńlá bàbá wọn nílẹ̀ ilẹ̀ Yorùbá ni? Ṣe borí ṣe bíbí tí orí bá dání sí là ń gbé ibi tó. Ok, ẹ jẹ́ kí n play nǹkan tí wọ́n ṣe nílùú ìfún yín.
Ọ̀sẹ̀ 2 tí wọ́n fún àwọn Fúlàní darandaran wípé kí wọ́n kó ẹrù wọn kan, kaṣá wọn kan, palẹ̀ wọn mọ́, òun ló ti pé báyìí o, tó sì sọ pé àwọn ò gbọ́dọ̀ rí màálù kankan kó mọ rìn gbèrègbèrè ìgboro àtàwọn tí ń dà wọ́n kiri. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀gá ọlọ́pàá, ọ̀gá iléeṣẹ́ ológun àti àwọn road safety àtàwọn civil defence àti gbogbo ẹ̀ṣọ́ aláàbò pátápátá ni wọ́n péjú síbẹ̀, tí wọ́n sì sọ wípé ohun tí gómìnà sọ làwọn ṣe o, pé àṣẹ ti gùn ún.
The anti-open grazing law, regardless of your background, wherever you come from, the full weight of the law will be brought to bear on you. I must say this for emphasis.
The grace period for the non-kinetic approach elapsed yesterday. And I'm assuring you, the security agencies, Operation Whirl Stroke and other security agencies operating within the state will implement the full directive of the state.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣàsùnpìyè. Ẹ bá wa pín fídíò yìí kó kálé kó ká oko, kó dé ọ̀dọ̀ àwọn gómìnà wa, pàápàá jùlọ àwọn gómìnà ní ìpínlẹ̀ Yorùbá. Ẹjẹ́ abẹ́lé ṣe àwòkọ́ṣe, nítorí pé ìpínlẹ̀ Benue lélẹ̀ ti ṣẹlẹ̀ tí gómìnà wọn sì yarí wípé òun ò ní gbà kí àwọn Fúlàní darandaran kan máa pa àwọn èèyàn wọn, pàápàá jùlọ àwọn àgbẹ̀ àwọn, nípakúpa mọ́. Bẹ́ẹ̀ náà sì ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ti yarí, pàápàá jùlọ àwọn ológun, wípé wọ́n lè fi àwọn joyè àwòdì káwọn mọ́ lè gbé adìyẹ, wípé ìṣekúṣe rándanrandan tí àwọn darandaran Fúlàní ń ṣe ó ti tó gẹ́.
The 14 days ultimatum did not cover those guys. And as I speak to you, Operation Whirl Stroke have brought sanity and normalcy to that local government. The place is calm now. Those who came in to do that have been taken care of.
Yorùbá, ẹ tají, ẹ jí lójú oorun, ẹ mọ́ sàsùnpìyè. Àwọn gómìnà yòókù nípínlẹ̀ gbogbo, wọ́n ti ń gbé ìgbésẹ̀ wò pé àwọn ò ní gbà pé kí àwọn Fúlàní burúkú yìí kí wọ́n ba ìlú àwọn jẹ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo ìjàmbá tó ń ṣẹlẹ̀ láti ọwọ́ wọn ló ti ń wá, àti wípé wọ́n ń lo àǹfààní wípé wọ́n ń da ẹran káàkiri tí wọ́n sì ń wọ inú igbó. Eléyìí ni wọ́n fi ń ṣe sùtá fún àwọn ènìyàn. Wọ́n láwọn ò ní gba eléyìí mọ́, àwọn ò ní máa wò kí tàlùbò kó kó wọ ojú àwọn, àti wípé ọ̀sẹ̀ 2, ìyẹn ọjọ́ 14 táwọn fún wọn, ó ti kásẹ̀ ńlẹ̀. Wọ́n sì láwọn ò gbọ́dọ̀ rí màálù wọn kankan mọ́ nígboro ayé. Ẹ bá pín fọ́nrán yìí káwọn gómìnà Yorùbá náà kan gbégbèsè wò. Ẹ mọ́ sùn o.
Now, gbogbo wa la ti gbọ́ ọ̀kọ́ ní a rí nǹkan tí wọ́n ṣe nípínlẹ̀ Benue. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Kí ló le fún àwọn, kí ló dé tó le fún àwọn gómìnà tiwa láti ṣe the same thing? Kò ń ṣe pé àṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣèwádìí, a ti ní confirmation, a ti mọ̀ pé àwọn ẹni yìí, Wíwá tó wá sílẹ̀ Yorùbá, kò ń ṣe nítorí màálù tó ń dà, bí kò ń ṣe pé láti wá pa àti láti wá parun àti láti wá gba ilẹ̀ wa. Èmi ò rò pé jẹ́ kẹ́ni tí tún stop àwọn leader wa nílẹ̀ Yorùbá láti gbé ìgbésẹ̀ tó tọ́. Ká tiẹ̀ sọ pé lóòótọ́ lóòótọ́ òfin Nàìjíríà ò fàyè gba kéèyàn kan léèyàn bì kan, then ẹ create, ẹ empower àwọn local securities. Torí irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ni bàbá wa ṣe Sunday Igboho ṣe yarí gbà yẹn nígbà tó fẹ́ dá Àmọ̀tẹ́kùn lẹ̀. Tẹ́ bá rántí, bàbá wa ṣe Sunday Igboho lọ pè pé Ìgbò ẹ olóyè Ìgbòho, a fẹ́ jẹ́ kẹ́ wá head Àmọ̀tẹ́kùn, ká fẹ́ jẹ́ kẹ́ wà nínú àwọn tó máa coordinate ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn. Nígbà tí gọ́ọ̀mẹ̀ntì máa wá ṣe, wọ́n wá fẹ́ gbé Àmọ̀tẹ́kùn sí abẹ́ gọ́ọ̀mẹ̀ntì kí wọ́n lọ máa gba fọ́ọ̀mù online. Bàbá wa ti mọ̀ kó máa padà ti òṣèlú bọ̀. Now look at ọdún Àmọ̀tẹ́kùn gbìyànjú, ṣùgbọ́n ẹ̀wò kan tó ń ṣẹlẹ̀ lénìí. Ó ní fídíò Àmọ̀tẹ́kùn kan tó wà lọ́wọ́ mi, kí n wò tí bá lè sàtì kéèké pílẹ̀ fún yín, tí àwọn sójà tí wọ́n ní kámọ̀tẹ́kùn máa bọ́ gbogbo nǹkan ara wọn lẹ̀. Ẹ̀yin tẹ́ bá rántí fídíò yẹn, kẹ́ kọ sí comment section. Sójà ó ní kí ẹni tó jẹ́ Àmọ̀tẹ́kùn, ó ní kó máa bọ́ gbogbo oògùn tó kó sára. Àwọn Àmọ̀tẹ́kùn yẹn wọnú igbó kọ́ lọ lé àwọn Fúlàní. Àwọn army kọ́ dẹ̀ challenge wọn pé ẹ̀tọ́ wo lọ láti lọ lé wọn, tó yẹ kó weapon wọ yín lẹ̀, kó yẹ bẹ̀rẹ̀ sí ní kó gbogbo tẹ̀dí mara lẹ̀. Ìkọ́nà àwọn Àmọ̀tẹ́kùn yẹn sunkún pé, "Ah, irú kí leléyìí?" Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni ṣe Sunday Igboho ti rí ni wọ́n ti rí. Ẹ̀yin tẹ́ bá rántí ọ̀rọ̀ tí mo fẹ́ kí ẹ máa kọ̀ fún àwọn ní comment section. Ẹ sọ fún mi, agbára wo làmọ̀tẹ́kùn ní báyìí? Ṣèbí state ló ń control Àmọ̀tẹ́kùn. Ṣé wọ́n rí àwọn Fúlàní stop? Ohun tá à ń sọ fún àwọn tó ń pariwo restructuring nìyẹn, wípé lóòótọ́ tá a bá restructure, state police máa wà, but ẹ má jẹ́ ká tanra wa. Ohun tí constitution bá ní kó ṣe ló máa ṣe. Ohun tí president bá fẹ́, there is a way politically tí wọ́n fi máa impose everything, just like Àmọ̀tẹ́kùn. Ṣé federal government ló control Àmọ̀tẹ́kùn ni? Kò ṣe federal government now, state government ló control Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn dàbí state police ni. Ṣé wọ́n rí kankan ṣe ni? Ẹ̀yin tẹ́ pariwo restructuring, ẹ sọ fún mi, iṣẹ́ wo ni wọ́n jẹ́ kámọ̀tẹ́kùn ṣe? Iṣẹ́ wo ni wọ́n jẹ́ kí Àgbẹ̀kọ̀yà ṣe? Iṣẹ́ wo ni wọ́n jẹ́ kí vigilante ṣe? Iṣẹ́ wo ni wọ́n jẹ́ kí Sọ̀lúdẹ̀rọ̀ ṣe? It has all been politicalized. Wọ́n ti politicalize everything. Wọ́n ti sọ gbogbo ẹ̀ di òṣèlú, and that is one of the reasons why we stand on our statement up till now pé àwa ò ṣe mọ́, a ò ṣe mọ́. Enough is enough. Àwọn bàbá tí wọ́n pariwo restructuring, has the government even say anything about it? Ṣèbẹ́ gbọ́ èsì tí bàbá wa Ẹnjìníà Olúṣèyí Mákindé, His Excellency, ẹ gbọ́ èsì tó fún Tinubu lórí Aláròyé. Ọ fún Tinubu lésì pé báwo lẹ tún ṣe máa pé ṣèbẹ́rí páwọn ò dá yín lóhùn. Ìdí táwọn ò ṣe dá yín lóhùn ni wípé báwo lẹ tún ṣe máa béèrè pé báwo lẹ ṣe máa ní káwọn táwọn jẹ́ gómìnà káwọn fọwọ́ síwèé páwọn fẹ́ state police, pé waste of time lásán lásán làwọn ka ìyẹn sí, which is truth. Ẹ sọ fún mi, tó jẹ́ kí bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa béèrè pé sáwọn gómìnà fẹ́ state police ládùúgbò bí wọ́n ṣe ń pa àwọn èèyàn? Mo máa play fídíò kan fún wa sí níbi tí Chief Sunday Igboho ti ń sọ̀rọ̀. Bàbá ti parí gbogbo ọ̀rọ̀. Chief Sunday Igboho ní ọ̀rọ̀ Awólọ́wọ̀ la máa padà tẹ̀lé. Tó bá yá, àwa la máa gbára wa lóko ẹrú. Ẹ jẹ́ n wá fídíò yẹn jáde, mo máa play ẹ̀ nísìnyí kẹ́ lè mọ̀ pé àwọn Fúlàní wọn ò lè nífẹ̀ẹ́ àwọn ọmọ ọkọ Yorùbá láéláé.
Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ ń bú mi. Àwọn kan lóhun tí ó jẹ ní wá. Ká fi tẹ̀gàn kó mẹ́, ká fi tẹ̀gàn sí. Olówó ni mí, ọlọ́lá ni mí. Kò sí ohun tọ́lọ́wọ́n fún yẹn tọ́lọ́wọ́n fún mi. Mo bí ọmọ tó pọ̀. Mo ní ọmọ ní Canada, mo ní Germany, mo ní káàkiri. Tí kò sí ohun tí mo fẹ́ lọ́dọ̀ lọ́wọ́ tí ó sì fún mi. Tí ó bá dẹ̀ sọ́kùnrin lé mọ́, ọkùnrin ni mí. Fúlàní 1 million dá. Mo wá ní ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ kágbára lóko ẹrú Fúlàní.
Ọ̀sẹ̀ tó dá mi lóhùn. Èmi ń kélẹ̀ Yorùbá, Kánú ń kélẹ̀ Ìgbò. Buhari ní kí wọ́n pa mí, kí wọ́n pa Kánú. Orí Kánú kò yọ, ó fi Kánú sí àtìmọ́lé rẹ̀. Màlàmí tí ń fọ́ táǹgbà náà, Màlàmí dà lẹ́nu, ó ti dẹni àná. Lateef Fagbemi ó ti gbapò lọ́wọ́ ẹ̀. Buhari tí ń lo agbára ńgbà náà, tí ń yan bí ẹni pé kò ní kú lọ́la, Buhari yẹn dà lẹ́nu, ó ti dà màlúù nìyẹn, bàbá rẹ̀ dà, ó ti padà tó kọ màlúù bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Buhari ti fi Nàìjíríà ya owó táwa dẹ̀ rí. Mo ní ẹjẹ́ kò lóko ẹrú Fúlàní, ẹjẹ́ dádúró. Àwọn la ní epo, la ní gbogbo nǹkan lọ́dọ̀, àní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n Nàìjíríà ò lè wọ́. Gbogbo wọn ò dá mi lóhùn lónìí nǹkan. Buhari wá gbé èkú fọ́ọ̀gù ìjọba tó ti ba ayé ẹ̀jẹ̀, wọ́n wá gbé fún bàbá Tinubu. Bàbá Tinubu lóṣù 6 àbí 7 àní kí ló ṣe? Ohun tó wá dùn mí fún àwọn Yorùbá ni pé àwọn àgbààgbà Yorùbá kan tó wá ní ìjà ṣe protest, ebi ń pa wá, ìjà ń jẹ wá. Ṣe ẹ̀rọ ọmọ Yíbò kẹ̀kẹ́ kọ́ bọ́ta pé ebi ń pa wọn? Wọ́n ti lé gbogbo Fúlàní kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dáko, wọ́n ń ṣe gbogbo nǹkan tó wù wọ́n. Yíbò ti lé gbogbo wọn kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dáko, ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ ní wọn ò lè ké èkó ní sọ pé ebi ń pa wọn. Kí ló dé táwọn ò lè fọwọ́sowọ́pọ̀ ká lé wọn kúrò lórí ilẹ̀ bàbá wa? Káwọn bàbá wọn ráyè dáko, káwọn ráyè lọ bí tó Káwá wò bóyá ebi ọ̀pá wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá.
Fúlàní wọn dá oúnjẹ padà ní
Niger.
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 Wọ́n làwọn ògbóúnjẹ wá fún wa.
Wọ́n tọ̀nù.
Wọ́n sọ pé èso àbúrò
Wọ́n tọ̀nù.
Tó jẹ́ pé táwọn bàbá wa, bàbá tó lọ́wọ́ tó lọ́wọ́ tó bá ti túbọ̀ lẹ̀ lóko, yóò kù tó báyìí.
Bọ̀lọ̀bọ̀lọ̀ ni.
Tí ó rí bọ́ọ̀lù lórí ilẹ̀ bí, àgbàdo lọ bí ìkànnì ọkà bàbà. Wọ́n ní afẹ́ mẹ́ta ọkà lọ bí ilẹ̀ bí ẹni ní ilẹ̀ tó lọ́ra. Fúlàní wọn fi wá halẹ̀, àwọn ògbésù wa mọ́. Ní sùtọ́ ìpẹ́ tá a bá fi ẹ̀gẹ́ bọlẹ̀ ń bí.
Ó máa ń ta.
Ó tó tó oṣù kẹfọ̀ ní òrì. Fúlàní ó sì bọ́ sóko, wọ́n yọ gbogbo ẹ̀gẹ́ wa fún màlúù. Ó ṣe àwọn bàbá fún màlúù. Ẹ tó bá sọ̀rọ̀ wọ́n bẹ̀rù yẹn dànù. Àwa lè fọwọ́sowọ́pọ̀ ká lé wọn kúrò lórí ilẹ̀ wa. Àwa ń bú Tinubu. Kí lọ́kàn wá pẹ̀lú protest? Àwa Yorùbá ní ká fọwọ́sowọ́pọ̀ ká lé Fúlàní kúrò lórí ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Káwá wò bọ́yọ̀ bàbá wọn fọwọ́sowọ́pọ̀ lórí fọ́tọ̀. Ẹgbẹ́ Fúlàní kan ti ń pa wọn náà. Dandan ni kó dìde pẹ̀lú wọn sìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi àsìkò rọ gbogbo àwọn ọ̀dọ́, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Ọba mẹ́rin náà ti pa báyìí.
Láàrin ọ̀sẹ̀ kan.
Ọba mẹ́rin márùn-ún láàrin oṣù kan.
Kò pósù.
Ohun tó kù tí mo fẹ́ ká ṣe é sìn, ká fọwọ́sowọ́pọ̀. Àtẹlẹgbẹ́ àtọlọ́gbà, nídìí àti wọn dóde ìjọba kankan. Nígbà táwọn ọmọ àwa lágbèbí tó lé àwọn bàbá wọn sọ̀pọ́ọ̀tì wa, ká dá security tó dálẹ̀ fúnra wa. Mo ti mú security kan lẹ́sìn, mo sọ àwọn kan nífẹ̀ẹ́ lódún ọmọ Yorùbá, àwọn kan akíkanjú ọmọ Yorùbá, gbogbo yín ẹ lọ join wọn. Ẹ sọ̀rọ̀ ayé nìkan, lọ join akíkanjú, ẹ join Ìfẹ́lódùn. Èmi ni mo dálẹ̀, àwọn ọmọdé ti kún bẹ́ẹ̀. Àwọn àjọ bọ́ sínú igbó, abẹ́rẹ́ látẹ̀kìtì.
Kábẹ́ bàbá.
Ibẹ̀ tí mo dé yìí, mo dé tán ni.
Ẹgbẹ́. Kú iṣẹ́ ní mo ní iṣẹ́ wú bàbá.
Lórí ilẹ̀ Yorùbá ni báwa la ní ọ̀tẹ̀ ìlàmọ̀. A máa arrange ní gbogbo local government. A sì ní security bíi at least I need bíi 60,000. Àwọn kan máa wà nínú igbó ti Fúlàní. Àwọn kan máa máa patrol ní títì láti lè dáàbò bo àwọn bàbá wa. Ẹ má jà bú wọn mọ́, ẹ má bú àwọn ọba mọ́, ẹ má bú jòyè mọ́, ẹ má bú àgbààgbà kankan mọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ni ká wọ gbó ká lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ àwọn bàbá wa.
Nítorí wọ́n ti bà á jẹ́ tẹ́lẹ̀.
Torí wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, Buhari ti bà á jẹ́ kó tó lọ. Buhari mú àwọn Boko Haram, àwọn herdsmen Fúlàní tó báyìí 5,000. Ó lóun fún wọn ní amnesty, ó wá kó wọn sínú sójà, ó kó wọn sínú ọlọ́pàá, ó kó wọn sínú DSS. Wọ́n wá ní Fúlàní ń pa wá lẹ́kìtì, wọ́n á lọ kó àwọn sójà tí Buhari fún ní amnesty, àwọn Boko Haram tó fún ní amnesty, wọ́n kó wọn wá sí Èkìtì, wọ́n ní kó àwọn dáàbò bò wá.
Wọ́n tún bá àwọn ọmọ wa sùn bẹ́ẹ̀ nísìnyí.
Bàbá mi ó sọ yìí pé egungun ojú, kábíyèsí bàbá, kábíyèsí, kábíyèsí bàbá mi. Eégún lè wa ládùúgbò lọ́ba wa ń lùlù fún, ó lù tí wọ́n lùlù fún pé egungun ojú Kẹ́ni kan ó dì déènì akọ ilẹ̀ yìí kọ́.
Iná ni o. Ọmọ kan.
Àwa náà wá ń sọ yìí pé káwọn bàbá wa ọmọ bọ̀ láti inú ilé wọn lọ sípàdé, kí Fúlàní ó dá wọn lọ́nà, akọ ilẹ̀ yìí kọ́. Àwọn ò nídìí àti mọ̀ ṣe protest pé ebi ń pa wá, ebi àwa ni ká fọwọ́sowọ́pọ̀ ká wọnú kó ká lé Fúlàní. Mo ti ń sọ ti pẹ́ pé wọ́n Nàìjíríà ò lè wọ́. Tẹ́ bá ti wá ṣe tán, tí ó bá ti yá eégún tí ó ti yọ rẹ̀ tèmi. Ẹ mọ̀ jà, ẹbí mọ́ sọ̀rọ̀ láti sọ bẹ́ẹ̀ o.
Kò sí olóṣèlú, either governor ni o, senator ni o, tàbí president kan, bóyá kó tó dìbò tán.
Ṣùgbọ́n ti gbọ́ nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho sọ. Ṣe rí i pé tó bá yà wá la máa jà fúnra wa? Ẹ wá gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ.
Kan tí wọ́n ń pè ní Sunday Igboho.
Allah.
Ọmọkùnrin yẹn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò.
Allah.
Ẹ gbọ́n tí mo pè é, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ibi tí wọ́n fi takò ni wípé wọ́n rí ta ló fẹ́ kí wọ́n pa àwọn tán nílùú ẹ̀. Ṣé wọ́n pé tọ́mọkùnrin ò bá bọ́ tá ń gbà yẹn, ẹ mọ iye tí wọ́n bá ti pa.
Allahu Akbar.
Òun ló ká apá wọn, ó yí ẹ̀ṣẹ̀ wọn, ó wá jẹ́ akínni. Ó dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó wá ń sọ̀rọ̀, ẹnìkan tó wá ń dìímú lẹ́sọ̀ tá tá ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ má fún má pa ẹ̀ mọ́ ẹni tí mo fi Sunday Igboho yẹn wé ni Ali ni kágàmọ̀ láwà jẹ́ àwù. Ali ló ní akin nínú àwọn sọ̀hábà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Akin lọmọkùnrin yẹn. Ó dé, ẹ wo iye àwọn tí wọ́n pa tó lọ síbẹ̀ kó gbà wọ́n lẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ wá bí léèrè, ṣé n tó ń ṣe ṣèfẹ́ nù ni? Ọlọ́run fúnra rẹ̀ fẹ́. Ó lọ́nà tọ́lọ́run gbà fẹ́ ni. Ọlọ́run sọ náà Al-Qur'an, Ọlọ́run ní a'iddu lahum mastata'tum min quwwa. Ọlọ́run ní ẹ̀yin ìjọ àná Muhammad, a'iddu lahum mastata'tum min quwwa, ẹ lọ wá nǹkan agbára o, ẹ wá nǹkan agbára o, ẹ má jẹ́ káwọn ẹni bí kọ́ parí tán o.
Sallallahu alayhi wa sallam. Allah.
Ẹ má jẹ́ káwọn ẹni bí ṣe kí ni kọ́ parí tán o. Tí irú Sunday Igboho yẹn bá tó márùn-ún lẹ Yorùbá tó jẹ́ akin bẹ́ẹ̀ yẹn, tí ìsáwọn tó já sí pé owó nìkan ni, ẹ mọ̀ kó ti lówó tẹ́lẹ̀, kò torí owó tó ní, ó tún bọ́ ta lójú àwọn mẹ̀kúnnù. Àwọn kan owó ní àtòbìnrin, wọ́n ti lówó, obìnrin náà kó kiri títì, àwọn ò lè ṣakin tó ń ṣe yẹn.
Allah.
Tá a bá níwẹ̀ márùn-ún lẹ Yorùbá, gbogbo wọn ń gbéyàn, wọ́n ń pààyàn yẹn, gbogbo ẹ̀ máa parẹ́ ni.
Allah.
Àbí iṣẹ́ wọn mo pa ni gbogbo parẹ́. Àyíjú làwọn mọ́sítà tó ń tún mi kú wa. Sunday Igboho wá dúró lórí pé àlẹ́ ẹ̀ ní pa anybody ìbísẹ́. Àwọn Fúlàní wá sá lọ, ẹni tó forí sá lọ, ẹnu ìkan náà àwọn Fúlàní ni tí n bá gbọ́ Sunday Igboho sétí, ìgbẹ́ òsì mọ̀ gbọ̀n mi. Kò parọ́ o. Ẹni tí wọ́n ń da ìbọn bò tí ò wọlé, ẹ dákun, sọ́lọ́wọ́ sọ pé ẹ múra ogun kalẹ̀. Ọlọ́run ló sọ ẹ̀ náà, Ọlọ́run ní ẹ múra ogun kalẹ̀ níjọ́ táwọn ọ̀tá bá fẹ́ wá kán má wá ka yín mọ́. Ìjọ tí Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó bẹ̀rẹ̀ iṣẹ́ jíjẹ́, wọ́n fẹ́ pa ànábì mọ́lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wá bí ànábì pé kí ló fẹ́, ànábì ò sọ kankan. Ànábì ẹlòmíì wò kó dẹ́sì, kò fi aburú fẹ́ lòmíì. Ànábì wá gbéra, Ọlọ́run wá ní tó bá ti fẹ́ kí n ṣe kankan fún wọn, ẹ yá máa lọ Mẹ̀dínà. Ànábì wá dé Mẹ̀dínà tán, àwọn ẹni ibi láti Mẹ́ka tó sọ pé ẹja lọ pa síbẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n sọ pé kí ni, ẹja tún lọ pa síbẹ̀. Ìgbà tó wá gbéra tó tún wá ń lọ, táwọn ànábì wá rí pé wọ́n gbá pa ọlọ́sẹ̀ wa, ó yá dìde, má jẹ́ wọ́n pa ẹ́, o ti sá fún wọn, ìwọ náà ṣe kí ni, defend rẹ̀. So nígbà táwọn Fúlàní pa Yorùbá, tí ẹ̀ka bá dìde tó bá defend Yorùbá báyà láì fi bẹ̀, torí pé Ọlọ́run fún ara ẹ̀ sọ bá ìlú Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò tún wá sáré jagun, ó wá gbẹ́ kòtò tó tóbi, pé bóyá tó bá débi kòtò tó bá gbé àkíní ìtóbi wọn, àwọn wèrè.
Ṣùgbọ́n ẹgbọ́n kan tá àfáà yẹn sọ, ó kọjá wẹ́rẹ́.
Àròbá abẹ́ ẹ̀gbọ́n tó sọ nípa Sunday yẹn, akọni Yorùbá tó kojú Fúlàní síjọba lé tó wá sá lọ sókè òkun, tó padà dé tó yẹ ká máa gẹ̀ ká máa jẹ́ ṣàwámà ńlá tí gbogbo èèyàn kò jẹ. Yorùbá lẹ wá ń dìtẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú. Abẹ́ ẹ̀gbọ́n tó sọ nípa Sunday yẹn, akọni Yorùbá tó jẹ́jú Fúlàní. Ìjọba lè tó wá sábà sókè òkun. Tó padà dé tó yẹ ká máa jẹ ká máa jẹ. Ṣàwámà ńlá tí gbogbo èèyàn kò jẹ. Yorùbá lẹ wá dìtẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú.
Rí òkú ńlá. Gbogbo ìjọba ayé. Ilé bá dá pátá ọkùnrin mà ní. Ilé sùn dá oṣù pàǹpàṣùn náà yẹ. Ikú àpọ̀lọpọ̀lọ̀ láti kó ọkùnrin ogun.